TBT land, a land filled with milk and honey. The women were always happy. Even the children were never seen crying. As the good days were gone, the bad came.
Ìran kú ní jẹbọ, ìran àkàlàmàgbò àtòkú, mo jẹ yìí ná, màá tún jẹ míì sí i.
Ayélórùlé àwọn ogún jẹ́ fúngún, ayélórùlé àwọn àkàlà ló ṣe bá àjọpọ̀ bákàlà, ayélórùlé òrà mi o, àkàlà rèé o.
Sẹ́ẹ̀rẹ́ ni táwọn wò yìí, ẹbọra ńlá ni, òòṣà ńlá ni, tí ìbára ẹ̀ lẹ́rù, tí ìbá ẹgbẹ́ ẹ̀ lẹ́rù pẹ̀lú, tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó dá dúró ni.
Ìgúnnugún ayé tí ń jẹbọ ọ̀sánú ayé mo pè yín, àkàlàmọ̀gbò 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 tí ń jẹbọ ọ̀kọ̀lé ọ̀run, má jẹ́ tìkọ̀lé ọ̀run mọ́, torí ilé ayé ni mo bá kọ́ wá jẹ.
Ṣé lóòótọ́ lọmọ ń jẹun lójú àlá?
Ìran ogún ní ń jẹbọ, ìran àkàlà àjòkù máa mi, kí ni ìran bàbá mi ń jẹ?
Oró kẹta aláṣejù, oró kẹta aláṣejù, ọwọ́ bàtà aláṣejù, pípa rẹ̀ pa, láàárọ̀ jẹ̀bà lọ́la.
Yé!
Ẹ̀mí tí ò ní dọ̀là ń lọ̀rọ̀ yín tí ń dógún ọdún táwọn wí fún yín pé dọ̀là dèpòdépò pé ẹ̀rọ oúnjẹ bá lọ́la.
Kí láǹfààní orógbó tá a jẹ tó ń korò? Apá kò láwẹ́, a tún ní ká figi rẹ̀ dáná, wọ́n ní èèwọ̀ ni, ó jùúlẹ̀ ni.
Ọmọ ilé bàbá oníkòkò ni. Ìsì para mi.
Kí ló ló ṣeun náà?
Ìpara mi sí Ọlọ́run.
Irú kú wo ló ń wọ̀n?
Adigun.
Irú kú wo ló ń wọ̀n? Ṣé kú olómi ni?
Ah, irú kú wo ló pa mọ́nàmọ́ná? Ebi ni, irú ikú tí ó pa àwọn náà ni.
Are you okay? Jídé ńkọ́?
Èmi àti Jídé jíjọ wà ní.
Ìwọ àti Jídé jíjọ wà.
Àfi bí mo ṣe wọnú pósí yẹn, mo wá rí pé kò sókun bẹ́ẹ̀ mọ́.
Níbo lòkú gbà lọ?
Kò yé mi náà.
Bóyá ìwọ fúnra ẹ gan, o ò mọ̀rọ̀ agbára tọ́lọ́run jogún fún ẹ.
You're a killer, a serial killer.
Some people are poor. All they have is money.
Báwo ló ṣe máa ń work?
Kọ̀rínù ni.
Kí ni kọ̀rínù?
Àjẹnú kan tó burú ni.
Obìnrin yìí padà.
Look at me! Look at me.
Wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni náà. Nínú ìdílé wa yìí, ọmọ kú ọtán sọnà.
Mo rò pé yàrá tá a wà yìí ó léwu díẹ̀.
Orí èèyàn bí. Wáyé tó ṣe máa ń wo nǹkan burúkú, ó léwu ó léwu. Kí ló tún léwu pé a wà ní rúùmù sí?
Ilé ayé tá a wà yìí ó gbà fúra o.
Ìkúlẹ̀ àbíyamọ.
Ọ̀pọ̀ ọjọ́ iwájú ọmọ rẹ lọ́wọ́ bá ọ ṣe.
Ẹ jẹ́ gbogbo ilé ilẹ̀, ẹ jẹ́ lọ sí òkú o, ó ti ń wúnú ọkọ, ẹ mọ̀ pé mi ò gbó kankan lọ́wọ́, mo kàn ràn yín lọ́wọ́ wá sí bíbá yìí ni o.
Sórí àwọn ẹ̀dá kan wà nílé ayé ìtọ́lódùmarè dá sáyé, èèyàn ìwádìí wọn.
Èyí tó jẹ́ pabambarì rẹ̀, àwọn méjèèjì wọn kó sí aṣọ pupa, wọn á jókòó, wọn á tẹ̀yìn síra wọn, wọn bẹ̀rẹ̀ sí ní sun ẹkún tá à ń sọ yìí. Wọn á sun débi wípé àwọn méjèèjì wọn máa wọ ẹkún mu, kò sẹ́ni tó máa rí wọn tẹ́rù Ọlọ́run ò ní bá.
Ẹ má lọ gbé yẹn wá o, ẹ má lọ gbé yẹn wá o. Ó di right there, mo dúró bẹ́ẹ̀. Kí ló sọ?
Ẹ jẹ́ ká sọ wọ́n pọ̀ ká fi kọ̀ọ̀kan pé kémi pé.
Kò sí ohun tí ẹnìkan lè ṣe sí kádàrá.
Ìyẹn gangan ni kò fi mọ̀ pé ìkà lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, ìkà ni Ọlọ́run, máa bá Ọlọ́run jà.
Ẹ jọ̀wọ́, èèyàn ṣó tún ní èèyàn kan ládùúgbò tó ń jọ́nà nínú.
Ọlọ́run kan ṣo tẹ́ ń pè yìí náà ni tẹ́ ń pè lá tó farati, kò tó farati kankan.
It's my wedding day, we must celebrate.
So ó fi pé kò lè use me, kò dump me fún aṣáwó yìí.
What?
You shameless prostitute.
My marriage will be destroyed because of Jezebel like you.
You dey craze?
Justina.
You think I'm here for a kind of joke?
Are you mad?
Are you mad?
Will you go stop this madness?
You mean you want to settle down with this liar?
And you're still lying.
Baby, I'm not lying.
Irọ́ ṣe gba gbogbo ayé ẹ̀ kan báyìí.
Kí ló ṣe àwọn guest ẹ?
Èmi ò mọ nǹkan tó ṣe wọ́n. Kí ló máa ń ṣe àwọn bloggers yìí náà? Especially lady yìí gangan gangan. Kí ló kàn pẹ̀lú àwọn ẹni yìí?
Gbàwá ayé blogger lóde. Àmì ẹ̀bọ̀n mo kúkú rí gbogbo eléyìí sí.
Má bínú, má bínú, ó mọ̀ pé kò síbi tí mi ti lè rí iṣẹ́ ti tèmi. Mo ti rí iṣẹ́ mi bí ìbáyẹn sí.
Don't start, please.
How come my honeymoon is turning into a nightmare?
Hello, mommy.
How are you, my dear? Hope you are enjoying your honeymoon.
Please come over. My marriage is on fire. I have always been a virgin.
Olóhùn virgin, eléyìí virgin. Ó ti bímọ ọkùnrin làǹtìlanti bó ṣe wà yìí, ó ti bí. Irọ́ ló ń pa, ó ti bímọ o.
Ibo ló ti mọ owó ọmọ burúkú yẹn rí? Ibo lẹ ti jọ rìn ìpàdé? Kí ló fa gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn?
Better for you to sit down and ká sọ nǹkan tá a fẹ́ sọ níṣojú wọn.
Nǹkan tí gbogbo yín insinuate kò rí bẹ́ẹ̀ náà. You and I know that. No, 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 stop this. Stop this. Stop this.
Jẹ́ ń bá ẹ sọ ti tó ń jẹ́ òótọ́ rò. Ìwà tó wù yẹn, ìwà burúkú ni. Gbogbo wa mọ̀ ẹ́ pé ọmọ yẹn ó nífẹ̀ẹ́. Ṣé you get? But you don't have to go about it that way.
Ada, I'm highly disappointed.
Ṣé ọmọ olówó yẹn ni? Na so dem dey do. Ilé náà ti bú lọ́wọ́ báyìí.
Àwọn ọ̀tá ti ya wọn kó paasi òjò.
Anything wey I wan answer for me, make I answer wallahi, I go answer am for you.
Ẹ wá wá kí ni gbogbo nonsense yẹn, ṣé ẹ wà okay ṣá?
Hey, for what? And that is why you are waiting here for me. Shut up, my friend.
Ah! Ó tún ká pátá tó yìí. Ṣé ó fẹ́ di ra Benz ni?
Mi ra Benz, mọ́ mi, mo kò sáré fi ṣe kíní ní Instagram náà.
Will you keep quiet?
Mo fi create picture ní Instagram. Jọ, ṣé obìnrin ni ẹ ni?
No, listen, mi ò fẹ́ kó bà reputation company tiwa jẹ́ o.
Mi mọ̀ tí mo rà ń gbà yín méjèèjì o, mi mọ̀ tí mo rà ń gbà yín o.
Department tí ó jìnnà sí ti tọ̀dọ̀ tèmi. Moreover, we don't share same friends. Jọ torí Ọlọ́run, a ṣe máa share the same kind of friends. Èmi ò bá wọn rí fura fún yín.
Wọ́n náà ra mọ́tò kan fún yín ni tẹ́ ẹ rọra ń gán ọ̀kadà lọ sí campus bẹ́ẹ̀ àwọn mate yín ṣe ń gan. We won't be having this discussion.
Èmi náà bá sọ̀rọ̀ tó ń tẹ́wọ́, kí ni big deal, kí ni big deal? Èmi ni mo ń ronú negative tó ń sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó ṣọwọ́ sórí bí eléyìí fún mi. Ṣé ẹ rí sìn?
Kẹ́hìndé! Àti kékeré mo ti máa ń wọ̀ ní. Let me tell you something, tó bá lọ ṣe kínní yìí ta, tó bá lọ wá nǹkan míì fún ẹ, mi ò ní báyìí dá sí.
Ṣé bẹ́ẹ̀ ni mo tóbi tó ni? What's the meaning of that?
Nígbà tí mo mú ẹkún lè yín máa lọ ṣe rí gbígi táyé máa lọ rí oúnjẹ mi jẹ tó ń sìn ló pọ̀.
Ẹ̀yin wọ́n náà ló bọ́ mi padà.
Ṣé mo pé ìṣubú ọmọdé máa da aṣubú àdìdẹ àwọn àdúgbò ìṣubú àgbàlagbà ni ò dáa rárá, ẹ̀ ṣubú ẹ̀ lẹ́yìn.
Hello lọ́yà, dídùn lọ́dún làbọ̀ rẹ̀ jẹ́ kan o, kí ní oge tó ge jẹ, ẹ má bàa mi bẹ Williams o.
Gbogbo nǹkan tó sọ pátá làwa méjèèjì gbọ́.
I said I am your boss's wife, so you treat me with some respect. You don't talk to me like that.
Ṣọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí fún married women o.
Did we just go 2 hours non-stop?
Was it quick?
Oh my God!
Ó ti yájú àbí?
Oh yeah, kí ni?
Are you sure of what you are saying? It is very difficult to believe that. Mo ti ṣe gbogbo ètò yẹn láti last week.
Àwọn tó jà wá lọ la máa ń wò, àwọn òṣèlú àwọn táwa jù lọ.
Are you trying to tell me pé o gbà yín pé ní birthday mi?
Oh!
Something ó wà tó miss ní life mi, ó dẹ̀ wá, ó dẹ̀ fit in perfectly.
Doctor, no, no! You cannot! Ẹ ní gbéyàwó mi lọ sí psychiatric home.
Recklessness lè kí mọ́tò tó lè kó síbi tó kó sí, ó ti mú àwọn drivers tí máa mú kú mọ́ tó máa ń gbé àwọn èèyàn àbò rí.
Mọ́tò yìí look familiar.
Àti ibo ló tún Abẹ́òkúta to Òṣogbo.
Ẹ pé ọmọ ní.
Ṣé wàá alright? Ta ló bímọ ń lé yín? Àbórí ẹ̀ bu.
Ọlọ́run bá tó wá jọba ara ọba onídéédé ni ìgbà tó ń bọ́ tó ti fi nǹkan tó máa yẹ ká last forever sí wa lọ́wọ́.
For me, I am done with love life. Ìwọ̀nba ìfẹ́ tó kù nínú ayé mi, òun l'Ayọ̀mídé ti gbé lọ yẹn.
Kí ló ṣẹlẹ̀? Ìyàwó mi ńkọ́? Ìyàwó yín ti lóyún ọ̀sẹ̀ 3.
Ṣé nǹkan tí máa jókòó tì ní? Ẹ́ àṣé mi ti ẹ̀ gbádùn kankan látọ̀dún yìí.
Okay, ó máa sọ fún mi pé ẹ ìwọ ọkọ̀ máa like wheelbarrow. Fine! Mo máa ká ẹ̀kọ́ bí chicken. Not for 2 minutes. I'm not a 2 minutes man, you know that.
Will you just shut up? Ah, ó bá aṣọ jẹ́ fún mi, ó wá ní kí n má bínú.
Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ jẹ́ kí n bá yín.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. I just hope I'm not gonna regret this.
Ọmọ orúfẹ́ tí mo ní sí ẹni o, kì í ṣe ìfẹ́ ìtàn rárá.
Nǹkan tá à ń ṣe yóò lẹ́tọ̀ọ́ ẹ́ mo ti bẹ̀rẹ̀ sí ní kórìíra ọkọ mi.
Mọ́mí, mi ò ní pé kẹ́ má ṣèrànù, bó tẹ́ bá fẹ́ ṣèrànù, ṣé pẹ̀lú house help ẹni? Àṣé o useless báyìí? Àṣírí ẹ̀ ti tú o. Àṣé o báyàwó ọ̀gá ẹ̀ sùn lọ ṣe gbé kọ́ mi látọjọ́ yìí. Àṣé o useless báyìí? Olórí burúkú ni ẹ o.
Nonsense.
Daddy, etí wo ló fẹ́ Báyọ̀ gbọ́ ní pé ìyàwó Barrister Kayo Kari Blankson, Senior Advocate of Nigeria, nípò ṣẹ̀wọ̀n.
Why?
I'm sorry.
You're sorry because of the mess you found yourself, not because you love me.
I love you from the depth of my heart, and God knows. I've always loved you, ọkọ mi. I do.
Hello, Chief. Oh, no, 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 no. Mo wà nítòsí. Mo kàn sáré wá rí brother mi ni.
I don't know what happened between you and that cuteness. Boy, whatever it is, I don't think it's worth you sitting here like a mug wine and crying like a baby.
I'm not creating any scene. I just want to be by myself.
I have my kiss now.
Yes, you know I love you.
I love you more.
Tẹ̀sán ìjọ. Mo rò pé nǹkan kan ṣe ṣaṣọ gbádùn. Ní kò jẹ́ kí nǹkan ti fura èmi kan lórí mi ti dàrú. Láti mo lẹ́yìn tó rí bẹ́ẹ̀ tí mo mọ̀ pé ibi tí kádàrá mi fẹ́ pín sí ni.
Ẹ kò lè help.
Meaning?
Because you have a thing for me and you can't control yourself.
No, you are lusting after me.
Kò sẹ́ni tí kìí ṣàṣìṣe. Mo lè ti sọ fẹ́ pé please, I am sorry. Ṣáàdìjọ́ máa lọ.
Khalid, get out of my house.
We find love in the strangest places, yeah. We find answers in the weirdest ways. Don't confuse me, babe.
Don't refuse me, babe.
Dúró, ṣé tó bá fẹ́ ṣèrà, tó bá tiẹ̀ fẹ́ rìnrìn ìdọ̀tí, ṣé pẹ̀lú ọ̀rẹ́ ọmọ ẹ ni? Ẹ kọ́ máa lọ ká sí mi, kọ́ máa sọ pé ẹ wo ọmọ tó lọ yẹn, ọmọ tí ìyá ẹ bá ọ̀rẹ́ ẹ̀ sùn, ọmọ tí ìyá ẹ bá ọ̀rẹ́ ẹ̀ lájọṣepọ̀.
It's your mom we're talking about here, not your daughter. Let her live her life. She's not a child.
Olè aláìnítẹ̀lọ́rùn ni. Olè olójú wòǹkò wòǹkò ni ẹ bó ṣe ń wò yẹn. Èyí tí mò ń fún ẹ ò tó ẹ. Ó fẹ́ jẹ kókó arúgbó. Nuisance, olè, alátẹnujẹ, ṣẹnu tọ̀ kó kúkú jẹjẹjẹjẹjẹ náà ó sanra.
Aṣọ kí n ráwọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fọ́n kí n gbọ́ òun orò adífá fún igúnnugún ọmọ àjọfẹ́ wọ̀lú.
What are you doing here?
Ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni, níbi ká fẹ́ gbòbí sí, òbí ti rú bẹ́ẹ̀.
Dọ́kítà ọ̀gá ẹgbẹ́ yẹn sọ̀rọ̀, ó yẹ jáde nílé mi.
Ayé ò mọ̀ pé sọ̀rọ̀ dé bá mi mọ̀ ọ́yàn lọ́wọ́.
Kí ló pa?
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ṣé ọ̀rẹ́ nìkan kankan pẹ̀lú dáadé?
Kò sí èèyàn kankan pẹ̀lú wọn, àwọn nìkan ni.
Ṣé
Tí ìgbà tẹ kó lọ yìí sìn kò tí ì wá bá yín bẹ̀.
Ṣé wọn ṣáà tí ìsìnkú rẹ̀?
A gbọ́dọ̀ sí. Bàbá, kí ló dé tá a ṣe gbọ́dọ̀ sí? Mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ní ṣẹ́gun máa lọ o. Àfìgbà tó lóun lọ sí Kájọlà.
Bó ṣe ń dìjà ní o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó gbọ́ yìí, kí la lè ṣe sí i? Láti àárọ̀ náà tá a ti jókòó yẹ kó ti gbókòó náà ni a ti pẹ́ jù mí. Sórí gbogbo òkúta ṣe pátápátá lẹ́sẹ̀ rẹ̀ ọ̀hán ta.
Tí mo wá fi kò ṣe fún mi lélẹ̀. Inú mọ́tò tó kù bá wà gangan ni kí wọ́n jókòó sí o. Tẹ bá ti wá ń gbé òkú tẹ̀ ń gbé lọ, wọ́n gbé òkú yà kó máa gbókùú bọ̀ nílé, má tẹ̀lé wọn lọ sábúlé o.
Ẹ má worry, èmi máa make sure wípé èmi gbé òkú dọ́dọ̀ tì yín.
Bọ́lẹ̀.
Níbo? Inú mọ́tò kú dájú tèmi.
Òkú bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní eléyìí ò kì í ṣòkú bàbá ẹ̀ mọ́. Bọ́lẹ̀.
Irú àwọn ọmọ bá mi sọ yẹn, kémi bọ́lẹ̀.
Bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀
Bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀ bọ́lẹ̀. Yé yé.
Bọ́lẹ̀ ní mọ́tò bàbá ẹ̀ kọ́ lélẹ̀.
Mọ́tò bí akíndé mi ò tó bẹ́ẹ̀. Irọ́ lọ́kọ̀ yẹ.
Kí ló dé?
Wọ́n ti gbé mọ́tò òkú lọ. Ta ló gbókù?
Àwọn olóògbé sálọ.